You mean that's the only chef you have available? Oh gosh. Well, I have no choice. But I hope it's good. All right. All right. I believe you, my friend. Hold on. I think he's here. All right. Let me call you back.
Good afternoon, ma. Good day, ma.
I beg your pardon. Who are you? How can you barge in?
Ìbájí níwájú ọlá àti yín ìbájí ń jalè. I no barge o, ìbájí o, ẹ jọ̀ọ́ o. I'm the chef that your friend told you about on phone pé will come here. Nǹkan èmi ọlọ́mọdé nǹkan kan ń wo. My name, for the first question you ask, I'm Chef Fọlágadé Ọ̀nà. Ọba àkọ́gbàgàrà síbẹ̀.
Oh.
And I love the way I missed you. Àfi bí èbó ẹ ǹlẹ́ mọ́. Good day, ma. And chef.
It's okay.
Yes, I the chef. Please, where can I drop my luggage this morning? Kí iṣẹ́ tètè bẹ̀rẹ̀. I no dey like to delay. In delay rárá.
Okay. Yes. My friend has told me about you. So I hope you're up to it.
Ẹ mọ̀ sọ mọ́. Ẹ mọ̀ sọ mọ́. Ìyún gangan kí ẹ mọ̀ sọ mọ́. If you are hearing Ọ̀kọ́lọ́mọ more roasted, when it comes to cooking, ọlọ́wọ́ síbí, that's when they call me. Ìní bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ bẹ̀rẹ̀ Ìbàdàn? Bẹ̀rẹ̀ tí mo ti wá. I'm the king of ọlọ́wọ́ síbí. Èmi gangan lọ́bọ ọlọ́wọ́ síbí. If I cook for you, there's nothing that I cannot cook. Mo ń ṣe yantì. Mo ń ṣe bastarding. Mo ń ṣe likanku. Caribbean this, Caribbean, Americana, oh, British, Indian food. Tẹ́lẹ̀ dàbá dàbá, I'm the gbà. Well, see, ma, it's not just that pé I just like to be blowing my own piano. But I just like, I'm not a loudy person. Just, because if I am, I'm the one that used to cook for Buhari.
Ah.
Yes, in Aso Rock. Before they now say, okay. So, let me now bust you. Let me bust you. He went Barack Obama dey office that time. I dey very one house staff to know. I just collect phone call. They say, hey, oh, Barack Obama need person wey go dey give am ocean dish, planetary, continental dish. I say, ah, is there kí mo gbà kí ni eégún mi fà lọ ṣe? I will do it. That's why I say I should kuku pack my load.
Chef
Then sorry, mo sorry, mo fowó àtọmọdé yín lẹ́yìn. I use money and try to block your mouth. So I now remember that time that my daddy, he used to be the one that used to do chef for Barack Obama daddy in Kenya. And my godfather,
Mr.
Chef Ọlágàdé.
Oh, Chef Folagade.
Ah, ẹ bá jẹ́ fún yín portfolio, his portfolio is the it's not like I have it, but in this my mouth, all my portfolio dey there.
There's no time for that. There's no time for that.
Okay, ma.
In an hour, I'm expecting some guests.
Okay, ma.
So I need you to make vegetable salad. Vegetable salad.
Vegetable salad.
Not fruit salad. Vegetable salad.
Vegetable. Ẹ̀fọ́ kọ́ náà.
Vegetable salad.
Oh no, ni you know you are no Yorùbá spray spray ni yín. Is ẹ̀fọ́ salad vegetable ó ti yé mi, ẹ mọ́ sọ̀rọ̀ mọ́. Iṣẹ́ ilé wa ni iṣẹ́ tí mo jí fún àwọn àlejò bá mi.
I have guests.
Yes, Oh, sorry.
I'm supposed to guests in an hour. What are you making again?
Mo gbóná ẹ̀fọ́ salad.
Vegetable salad.
Sorry. Vegetable náà ní ẹ mọ̀ worry. Where is the kitchen? Inú ilẹ̀kùn funfun méjì èwo ni?
This This one.
Out of the two. Okay, this Thank you, ma.
Vegetable salad.
Vegetable ẹlẹ́fọ̀ọ́ ó ti yé mi.
They'll be here in an hour.
Ẹ mọ́ sọ̀rọ̀ mọ́, stop no more. I can do it. Don't worry. This door, àbí?
Yes.
Okay, ma. Look at kitchen. Ẹ wo kitchen yìí, ìyá mi mo dúpẹ́. Ah, mo ti ṣe débi rẹ̀. I walk to the place of shopping. Ha! Ìṣe lẹ́kàn kù sí kitchen lára. I will cook bastard. Ìṣe lẹ́kàn kù, ìṣe stupid. Ah! Ah! Báàgì ló bá wọn náà. Yẹn sọ pé ká sí ọ. Vegetable salad, ẹ̀fọ́ rírò salad nù. Ah! Mo gbọ́dọ̀ bust here. I have to bust up. Irú ẹ̀fọ́ wo ni kí n lò fún ọ náà? Úgú, úgú tó lójú rẹ̀ jojú ọmọ Igbo. See, has a Igbo girl face so fine. Ah, úgú wọn dà, úgú. Ìmọ̀ wá rí tẹ̀tẹ̀ díẹ̀. Kí n fi ṣe ah! Ọ̀gá mi ọgbà. Tẹ̀pọ̀ lágadé. Ó yá, ó yá, ó yá, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀gbọ́n mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà àlùbọ́lẹ̀, àlùbọ́lẹ̀ kí àwọn sá tẹgbẹ́tẹgbẹ́. Ah! Èmi ò sọ àwọn spag, àwọn sẹ́ẹ̀fù òsì. Salad. I saw say she never chop this kind of. Ẹ̀rọ àwọn salad ọmọ ẹ̀rọ ọmọ lo sọkọ kéèyàn mi fi sọkọ ṣe salad, you are using sọkọ to make salad. Irú àwọn ẹ̀fọ́ wo nu elébòlù wa? You use tẹ̀tẹ̀ àánú.
Kó surprise ẹ̀ tẹ̀tẹ̀ ànúgú. Ẹ jọ̀wọ́ ẹ máa dá ẹ́ẹ̀kẹ́. Ah, sorry. Sorry. I didn't know that my noise wey dey reach outside.
What is this?
Ah, ẹ̀fọ́ vegetable ni, ẹ̀fọ́ salad. I know that you are soft because it's one me that all the one that they be doing for you be come on lo ẹ̀fọ́ sọkọ, come on lo sister leaf. But this one, I say you need blood very well. So this is the voice small. Ugu. This second one is ẹ̀fọ́ tẹ̀tẹ̀. So ń bá bá mọ jáàmù ẹ̀pọ̀, nǹkan tó kọ̀ kù báyìí ní ọbẹ̀ salad. If I see the ọbẹ̀ salad, tí bá fi mix to mix it.
Ọbẹ̀ salad.
Yes, that white thing tó dàbí ògì o. If I mix it with it, yóò mọ the big boy.
You mean mayonnaise?
Máyọ̀wá náà ni ẹ bá gbé máyọ̀wá náà ní bá mix ẹ̀ báyìí. Ẹ mọ̀ báyìí mo ti fọ gbogbo ẹ̀ kí nǹkan ṣe experiment rẹ̀ fún yín ni. I wash it, I've done everything. Let me just kí nǹkan mix ẹ̀ fún yín báyìí kẹ́ ẹ gbádùn ẹ̀. Kẹ́ ẹ gbádùn ẹ̀. This is, ẹ mọ̀ pé if you look at ghost, ẹ mọ̀ nípa ara wọn máa ń dán. Wọ́n máa ń skin wọn máa ń jọ̀lọ̀. It's used to kí ló yẹ òyìnbó dídán náà?
Shine.
Wọ́n shine bright. Yọ̀ọ́ mọ̀ dán. This is what they show. Mayonnaise. Àbí kẹ́lẹ́ pé mayo. If you no do it, mayo wà láàmú pé bẹ̀rẹ̀. If you no mix it like this, if I say báwọn, I just want to do this small for you now. N tẹ́wúrẹ́ jẹ́rẹ̀, you will enjoy it. You will.
Now open your mouth.
Ah, ah, madam, it's for you, madam. No, no. Ah, madam, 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 ǹjẹ́?
Now get out!
Jẹ́ bẹ̀rẹ̀ ìmẹ̀lẹ̀ jẹ́ wọ́n ìjì. Wàhálà.
I said get out!
Kí ló dé? Kí n gbogbo ilé rẹ̀ wọ́n wá yánmọ̀yánmọ́ àbàṣà.